Orí ewé orí yìí kó má payà yín lẹ́kún, Èdùmàrè ọba má pa bà yín lẹ́kún. Àbẹ̀gbé pẹ̀lú Àkànmú, mo ní orí ewé orí yìí má payà yín lẹ́kún, Èdùmàrè ọba má pa bà yín lẹ́kún. Àjọkẹ́ mọ̀dé lónìí ooo, mo ní n bá gbé bá láhùn aláhùn aró ooo, bí n bá lóko bá láhùn aláhùn kò sùn o, bí lékelèké ń bá láhùn aláhùn kẹfù. Àjọkẹ́ mo láhùn lẹ́yìn ooo, mo láhùn sẹ́bi lónìí, mo lórí mi àfiré. Mo ní ìdùnnú lọ́mọ jẹ́ ooo, mo ní ìdùnnú ẹni máa lọ́mọ bíbí inú ẹni. Ìláyìí aláwùrà bí ooo, kó bá wa dèjì rẹ̀ sí o. Àbẹ̀gbẹ́ Àkànmú o, mo lẹ́yìn jù lẹ́jẹ́ fún bàbá ntóbi yín lọ́mọ gangan, ǹbẹ́ yín jù lẹ́jẹ́ fún yèyé ntóbi yín lọ́mọ gangan. Mo ní wọ́n á ti mọ̀ bẹ̀rẹ̀ ayé yín o. Láàyè aláwùrà bí oníjọ́mù pín yín lágbára Ọlọ́run ọba. Mo ní ẹ ó dàgbà, ẹ ó ṣe rere, mo ní ẹ ó tayọ nílé ayé, mo lẹ ò ní kájú kú owó. Mo ní ìyá ò ní mọ̀ bánújẹ́ lórí yín lágbára Ọlọ́run ọba, bàbá ò ní mọ̀ bánújẹ́ lórí yín owó. Èjìrẹ́ o, mo ní ìyá òun pẹ̀lú bàbá tó bí yín lọ́mọ gangan lọ́ní kí n wá ṣe lè yí fún yín. Wọ́n ní kí n kí yín ní gbèjègbèjọ igi má tàbẹ̀gbẹ́ o. Àbíbọ̀ Àkànmú o, mo ní kẹtẹ́ tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ mọ gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ lẹ́nu mi gangan. Èjìrẹ́ o, èjìrẹ́ ara ìsokùn lẹ́yìn mò ń kó bẹ́rẹ̀ fún o. Wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀ o. Ò bẹ́ kìsì bẹ́ kẹsẹ̀ o. Èjìrẹ́ ló bẹ́ nígbà alákìsà, ó sọlé alákìsà donígbàjọ. Búmi kí n bọ́ rere o, kìmí kẹ́mi padà lẹ́yìn rẹ̀. Táyé lolú mi èjìrẹ́, Akáyíndé mi èjìrẹ́ o. Ọmọláre wájú òjò lẹ́yìn mò ń kó bẹ́rẹ̀ fún o. Ọ̀rẹ́ Olúwa Ọlámídé o, Abẹ́gbẹ́ Àkànmú lẹ́yìn mò ń kó bẹ́rẹ̀ fún o. Èjìrẹ́ o, mo lè èjìrẹ́ tí mo bí tí mo jó, èjìrẹ́ tí mo bí tí mo yọ̀ ṣẹ̀ṣẹ̀, ọmọ ẹ̀dùn tí ń ṣeré orí gírí. Èjìrẹ́ líle olówó kò ọbẹ̀, orílẹ̀ ọlọ́lá kò lọ. Òbẹ́ kìsì bẹ́ kẹsẹ̀, èjìrẹ́ ló bẹ́ síbi alákìsà, ó sọlẹ̀ alákìsà tó nígbàjọ. Òdélé ọba tẹ̀rín tẹ̀rín ooo, mo lẹ́yìn ilẹ̀ délé jòyè tayọ̀tayọ̀ o. Mo lẹ́yìn ilẹ̀ àfijọ́ àdàbà, àfijọ́ àdàbà tí ń jẹ láwùjọ yàṣá. Èjìrẹ́ o, mo lẹ́ ti sọdún èyí, mo lẹ̀ onífọdún eléyìí ṣàṣemọ́. Bí ìyá yín pẹ̀lú bàbá yín lání kí n wá kí yín ní gbèjègbèjọ, wọ́n lẹ̀ ní fọdún eléyìí ṣàṣemọ́. Mo lọ́dọọdún ní láǹṣọ lógúnlógún, ọdọọdún ní tàn sọ lọ́gbọ̀nlọ́gbọ̀n nílé ayé. Mo lọ́dún kan wá nílé ká má ṣe rọ́mọbì lórí àtẹ̀múlẹ̀ onífọdún eléyìí ṣàṣemọ́. Ọmọ wọn nìbàdàn èjìrẹ́ o, mo lẹ́yìn lọmọ Ìbàdàn mẹ́sì ọ̀gán nílé Olúyọ̀lé, níbi olè tí ń gbéjàre hùn olóhùn. Abẹ́gbẹ́ o, Àkànmú o, wọ́n ní wọ́n kì í fọkàn kanlẹ̀ nígbà alẹ́ nílé àwọn bàbá tó bí yín lọ́mọ gángan. Wọ́n ní bèèyàn bá fọkàn kanlẹ̀ nígbà alẹ́, wọ́n á ní kórè fọkọ òun bá sa bàbá rẹ̀ lọ́kọ́. Mo lẹ́yìn ọjà fọkàn kan bàbá yín o. Èjìrẹ́ o, mo lẹ́yìn lọmọ Olúbàdàn olólóye tí òdíje, ọmọ Olúbàdàn olólóye tí olújó rárá. Bẹ́ẹ̀ni ò bàbá yín délé Olúgbòde kò ní bomi eléégún. Mo lára gọdí yín lólómi àfùrù, àyà pápá yín lólómi egun jọ̀sán lè bàbá ńlá bàbá tó bí yín lọ́mọ gangan. Mo lára yẹ́yẹ́ o, mo lẹ́yìn olódò kọ̀ọ̀kan gẹ́gẹ́ lómi tẹ́hùn pọ́nmu. Ààrẹ Ìbàdàn lólómi lólòdò agbádá gbogbo o. Mo lẹ́yìn lọ́ọ́ máa jowó sùn, wọ́n máa jẹ́ gbíyàn ọmọ àfikàrà fọ́rin mu. Adébíùtì yá yín o, pẹ̀lú ohun Ọlárẹ̀wájú bàbá yín lọ́ní wá ṣe lè yí fún yín. Wọ́n ní kíkí ní gbèjègbèjọ. Happy birthday to you o. Mo lẹ̀ ní fọdún eléyìí ṣàṣemọ́. Wọ́n pẹ́ dání nǹkan ẹ̀mí sí yín létí o. Èjìrẹ́ o, ìkímọ́ o.